Ẹni tí àwọn adarí ẹ̀yìn sáwájú wọ́n máa tó pè gbòó ní ti pé wọ́n ti ń block road, ìyá tó bá wọn sọ pé ẹ ṣe fi ọ̀nà lẹ̀.
Kò tí ì sọ nǹkan kan, kò tí ì sọ nǹkan kan. Koiki Media, ṣé ká máa lọ ní àbí ká dúró ká yanjú gbogbo ẹ̀ lónìí, bàbá mi? Ẹ sọ̀rọ̀. Yorùbá Nation.
No, no, no.
Ẹ kú iṣẹ́ ìlú.
Kó ṣó báàgì wa tó dáwọ́ ọ̀fẹ́ gbogbo wọn yẹn mú wa ṣeré yìí.
Ẹ ọkọ̀ mú wa ṣeré ni o.
Yorùbá Nation.
Wọ́n mú wa ṣeré.
Ẹ ṣí bùsù káwọ́ báàgì yín, àwọn èèyàn ready. Bàbá yìí, àwọn èèyàn ready láti sùn wọn. Àwọn èèyàn ready láti sùn. Láti ìlú wo?
Látẹ̀kọ́.
Àwọn ará Èkó ní Ogun State, wọ́n gbé báàgì wá pé àwọn ń bọ̀ wá sùn. Kí ló ṣẹlẹ̀? Yorùbá, no going back lásán, no going back. Yóò ṣẹlẹ̀ láṣẹ Èdùmàrè, yóò ṣeé ṣe. No going back. Yorùbá Nation. No going back. No going back. Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation.
Àwọn ò lọlé, wọ́n ní ká máa lọlé, àwọn ò lọlé o. Oríkì ẹjẹ́ ẹ lọ máa sọ fúnra yín o. Ẹ máa ta ẹ jẹ́ kálukú owó takú ká bíbà yìí ni o. Kiri yìí pọ̀ o, ká máa lọlé lẹ́ẹ̀mẹ́wàá. Àwọn táwọn ẹ̀sẹ̀ jẹ́ nìsín sábà lọlé ni. Àwọn ẹ̀ka tó ń bọ̀ láàárọ̀ náà nǹkan bẹ lójú ọ̀nà tí wọ́n ti dé bíbà yìí. Kí gbogbo wọn máa lọlé, àlọlé o. Ẹ tètè wá bá wa bíbí ni o, káyọ̀ bá wa ká wá yanjú rẹ̀. Kálukú yóò dìde ibi tó bá wà kó máa bọ̀ ní o, kó wá wá yanjú ẹ̀ ní o. Àwọn ò lọlé o.
Àwọn èèyàn ló takú sí títì yìí ọ̀. Wọ́n láwọn ò ready láti lọ lé.
Àwọn ọ̀dọ́ orí dàda máa sùn lélẹ́yìí o.
Ìyá, ṣé ká máa lọ lé?
Jésù ní Bọ́lá Ahmed. Ibi Jésù ní à ń lọ tó jẹ́ àwà.
No going No going home.
Ìyá lọlé o.
Yorùbá Nation. No going home.
No going back.
Àlọlé.
Àlọlé o.
Yes. Kí lẹ sọ, bàbá mi?
Àlọ́ tó bá dé àlọ́ bá wa sùn lé.
Ilé A máa yanjú tá a bá wà yìí. Kí la wá fẹ́ lọ ṣe ń lé?
Àlọlé o.
Ẹ sọ̀rọ̀ sókè. No going back. No going back. No going back. No going back. Yorùbá Nation. No going back. No going home. Yorùbá Nation.
Ṣé bàbá gẹ́gẹ́ rò pàwọ̀ èèyàn tí ì ṣe tẹ́lẹ̀ àbá òkè ẹ̀kẹ́?
Àwọn èèyàn ti ṣe tán, àwọn èèyàn ti gbé báàgì wa. Ẹja ní sùúrù. Ẹja ní sùúrù. Àwọn èèyàn ti ṣe tán. Ẹja ní sùúrù. Àlọ́ ilé àrí.
Àlọlé o. Àlọlé o. Àlọlé o.
Àwọn ọ̀lọ́lé lọ bá bàbá rẹ̀ láti lọ bèèrè lọ́wọ́ pé kí wọ́n fẹ́ ṣe àwọn ọ̀lọ́lé.
Kí ni ká ṣe báyìí, daddy?
Ibi la máa gba orílẹ̀-èdè Yorùbá níbi tá a bá dé yìí, no going back. Láti èní yìí lọ, ó ti ṣẹlẹ̀. Ọmọ Yorùbá ti di àtúnbí, iyán dàtúnbí, ọbẹ̀ dàtúnṣe. Àwọn òṣèrú mọ́. Ẹ jẹ́ kí Fúlàní lọ lọ́tọ̀, kí Yorùbá lọ lọ́tọ̀. Ìyẹn gan lóríire fún wa, torí ohun tá a ní ó tó wàá pín, ó tó wàá lò. Ọ̀rọ̀ kọ́ ni àmọ́ra rí mọ́. Ìgbéyàwó òfò tán ṣe, wọ́n fi bà tiwa jẹ́ ni. Enough is enough.
Bẹ́ẹ̀ni.
We are not going back. It's expired amalgamation 2014.
2014.
Yes.
So enough is enough. We are proud of this country.
Enough is enough.
Yorùbá ń lọ.
Yorùbá ti lọ.
Àfogun àfọ́tẹ́ o. Bọ̀dọ̀ máa dáná ogun, máa dáná ogun fúnra wa ni.
Bẹ́ẹ̀ni.
Kò jọ́ níjọ pé wa ni o.
Bẹ́ẹ̀ni.
Àwọn àjọ sọ́ọ́dí yámùtì yankare ni. Òfò ní òfò ló fàlejò. Àdàtí bá wọn fi òtútù sọ́ọ̀sì bá ṣe ń ṣe ó ti yé kò níjọ pé wa ni. Ìjọba èdè Nàìjíríà 419 419 country.
Gbogbo olóṣèlú wọ́n fún ọ lówó, wọ́n ń tẹ̀ wá mọ́lẹ̀ ní o. A gbọ́dọ̀ wẹ̀yìn wò mọ́. Olóṣèlú ń gba owó, wọ́n dẹ̀ ń jọ ń pín. Wọ́n sọ gbọ́ ọmọ iléèwé, wọ́n sọ ń dọmọ ọ̀tá criminal ló sọ gbọ́ ọmọ yunifásitì dà.
Gbogbo àwọn èèyàn ló
Gbogbo èèyàn kò sí ó lè everybody dà because orílẹ̀-èdè yóò sàn, kò sàn wá, kò sówó, kò síṣẹ́, kò sóúnjẹ. Ẹ jọ̀ọ́ o, ó tó gẹ́ alùpàtó ń dání kí alùpùpù lọ lọ́tọ̀ọ̀tọ̀ káwọn ọmọ wọ̀nyí lè ṣoríire.
Nigeria is the number one for this movement, for this nation, for this generation, for this kingdom.
Tí ó bá ti rí wọ́n ti rí.